Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Àjà àti Lẹ́kì tí ọba Elégùṣì tó ń ṣe ọba lé lórí, tó jáde lé lórí, am I highly disappointed on you guys. Èèyàn kan wà níbi kan ń pera ẹ̀ ní Bukky Jesse, ó ṣe yé wọn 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 bí eyín lẹ́gùngùn láti over 2 months to 3 months now. Ó bẹ̀rẹ̀ sí ní blackmail ọba yín, ó bẹ̀rẹ̀ sí ní pe ọba yín lóní threesome, ó bẹ̀rẹ̀ sí ní pe ọba yín lórúkọ ṣe oríṣiríṣi lórí social media. Ẹ̀yin aráàlú yìí, kò dẹ̀ sí kankan nínú yín tó lè jáde láti defend ọba yín. Tí èèyàn kan bá dánwò fún ọba ìlú tí mo ti wá nílẹ̀ Ìjẹ̀bú, á kú bí ajá ṣe ń kú tòun tògóró, torí gbogbo ẹ̀yin aráàlú yóò kàn túmọ̀ sí wípé ìfẹ́ ojú lẹ ní sí ọba yìí, ẹ fẹ́ràn ọba yìí rárá. Torí tí èèyàn kan bá lè máa ta aṣọ àlà, tó bá lè máa ta àbùkù bá aṣọ àlà ọba ìlú yín, tí gbogbo yín dẹ̀ fọwọ́rọ̀, bẹ́ẹ̀ ṣe lówó tó, bẹ́ẹ̀ ṣe lórúkọ tó, tẹ́ ẹ̀ sọ nǹkan kan, á jẹ́ pé òdàlẹ̀ aráàlú lẹ jẹ́ fún ọba ìlú yẹn. Kò séèyàn kankan tó wá láti Lẹ́kí, kò séèyàn kankan tó wá láti Àjà, tó wá ní gbogbo àwọn assist yẹn tó ń gbé ní UK tó lè arrest Bukky Jesse. Ọ̀dàlẹ̀ ní gbogbo ẹ̀yin aráàlú yìí, ẹ̀ nífẹ̀ẹ́ ọba yìí lábẹ́ bó tilẹ̀ òkè ó mọ́. Tí ọba bá fọwọ́ lẹ́rọ́, tó bá tiẹ̀ fẹ́ sọ nǹkan kan nítorí ipò tí ó wà, ẹ̀yin aráàlú kọ́, kí lójúṣe yín? Ẹ jẹ́ kí Bukky Jesse mọ̀ pé ọba yín ni, ẹ̀yin lẹ́dẹ̀ ládé. Kò lè máa tẹnu àbùkù bá ọba yín, kó wá máa wọ́ ọba yín nílẹ̀ nígbà tó jẹ́ wípé ó ń wọ ọmọ primary school kan, kó máa pe ọba yín ní ọba onítúsọ̀m, kó máa pe ọba yín ní ọba onígbaná, kí gbogbo yín dẹ̀ fọwọ́ rẹ̀ kẹ́dẹ̀ máa wo Bukky Jesse. Tó bá dẹ̀ jẹ́ ẹ̀yin aráàlú ìlú Lẹ́kì lẹ̀ sponsor Bukky Jesse láti máa ta àbùkù bá ọba yìí, ẹ sọ fún wa, ẹ sọ fún wa pé ẹ̀yin lẹ̀ ń rán Bukky Jesse níṣẹ́. Torí láti bíi 2 months, 3 months, mò ń expect ẹ̀yin aráàlú Lẹ́kì àti Àjà kẹ́ ẹ jáde láti wá defend ọba yín. Ẹ fọwọ́rọ̀, ẹ sọ nǹkan kan. Òdàlẹ̀ aráàlú nìyí, ẹni bí aráàlú nìyí. Ẹ̀yin aráàlú tẹ́ ẹ lè jáde láti defend ọba ìlú yín nígbà tí èèyàn kan ta àbùkù bá ọba yẹn, tó ń ta aṣọ àlà bá ọba yẹn, kí ni Bukky Jesse jẹ́? Bí mo ṣe kéré tó yìí, tẹ́ ẹ bá tú èèmà àti Bukky Jesse lẹ̀, gbàdógbàdó agbowó àgbàdo lọ́wọ́ ẹ̀, wọ́n á rán níṣẹ́, wọ́n á rán níṣẹ́ àlọ́ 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 má dé. Wá jẹ́ ẹ̀yin aráàlú, ẹ wá fọwọ́rọ̀, ó wá ń pẹ́ ọba lọ́ba ní túnṣọ̀mù. Tẹ́ ẹ bá tiẹ̀ jáde síta, tẹ́ ẹ sọ pé Wùmí o, ká tiẹ̀ tó fa wàhálà bọ́bí wá lọ ṣe DNA test, a fẹ́ confirm ẹ̀, ṣé ọba wa ṣé òun gangan ló lọ́mọ? Tẹ́ ẹ bá dẹ̀ wá confirm ẹ̀ bẹ́yẹn, tẹ́ wípé kò ń ṣe ọba yín ló lọ́mọ, ẹ wá mọ nǹkan tó yẹ kẹ́ ẹ fojú ojú Bukky Jesse rí. Òdàlẹ̀ ní gbogbo ẹ̀yin aráàlú yìí, òdàlẹ̀ ní ẹ̀yin ni mo bá ní ọ̀rọ̀.